Ṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kókún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí, gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀. Yorùbá, ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ, ìtàn ní òròyìn gbogbo wọn. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, ikú kan ò ní ẹ̀ pa. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.
Tó mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, tí gbogbo èèyàn ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ àwọn, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú làákàyè tó fi lè mọ̀ ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo sì wá dúpẹ́ ò lọ́wọ́ gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin alátìlẹyìn mi, ẹ̀yin olólùfẹ́ mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, pàápàá èyí tó ṣe pé nígbà tẹ́ ẹ̀ rí wa lórí agbágbé, ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá pé olùkọ́ àgbà, lẹ́yìn ìgbà tẹ́ ẹ parí ìtàn Ìbà Olúyọ̀lé Ìbàdàn, àmọ́ gbúròó yín. Mo wá ń sọ fún wa àwọn iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni o tá à ń ṣe pẹ̀lú. A rí i pé a ti kúrò lórí afẹ́fẹ́ tipẹ́, àmọ́ àwa dúpẹ́ ìyún lórí rédíò níléeṣẹ́ Sobi FM 101.9 nílùú Ìlọrin. A ti bẹ̀rẹ̀ ètò Orísun Ìtàn padà ń bẹ̀ ní alaalẹ́ ọjọ́ Monday, ní ọjọ́ Ajé, láàrin aago 9 alẹ́ sí 10 alẹ́. Ẹ sì lè máa rí ètò gbọ́ lórí www.sobifm/listing, www.sobifm.com/listing ní gbogbo ọjọ́ Ajé, ọjọ́ Monday. Bákan náà láyè títí ń ṣe ètò Ìtàn Yorùbá ní Trill FM 103.5 nílùú Ìbàdàn ní gbogbo ọjọ́ Jàkúta, tàbí tá à ń pè ní ọjọ́ Ẹtì tàbí ọjọ́ Jímọ̀, ní ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀, láàrin aago 8 alẹ́ sí 9 alẹ́ ìní a máa ń ṣètò níbẹ̀ náà. Àwọn nǹkan tá à ń ṣe nu tí ò jẹ́ kẹ́ ẹ gbúròó wa. Ọlámilẹ́kan, ìwọ kọ́ mo tó wò ó bẹ̀, ọ̀kàrẹ̀ ọ̀kàrẹ̀ Ọlámilẹ́kan.
Ẹ mọ̀ kú, ẹ kú kalẹ̀ bàbá.
Ọlámilẹ́kan.
Ó tójọ́ mẹ́ta.
Ọlọ́run àtìlẹ́yìn yín náà.
Awálé wálé wálé, wọ́n pẹ́ tún jáde lọ tún bá wa kó ohun tí ó ṣe wá láǹfààní wá ní bàbá.
Orí nǹkan.
Àtúndé lónìí bàbá.
Yorùbá nípẹ́ ni ayé òjò gbádùn ọ̀sẹ̀ ju ẹni ayé gbàgbé rẹ̀ lọ. Ọlámilẹ́kan, gẹ́gẹ́ bó ṣe mọ̀ pé abala ètò ìtàn Yorùbá yìí, abala méjì ni. Abala àmọ̀dájú láti máa ń sọ fún wa nípa àwọn àsìwí ọ̀rọ̀ tàbá sì gbọ́ ọ̀rọ̀ tàbá sì pa òwe tàbí ìtumọ̀ òwe tàbáwọn nǹkan àmì nílẹ̀ Yorùbá.
Ọ̀wárí abala ẹlẹ́ẹ̀kejì iná wa ni abala ìwádìí ìjìnlẹ̀ tó sọ pé ojúlówó ìtàn ńlá tí mo ń sọ. Abala àmọ̀dájú mo sì ti mọ̀ pé bẹ́ẹ̀ ló ti máa fẹ́ yọ ọ́ sí mi.
Bẹ́ẹ̀ ni, kódà ó tó bí oríṣi 10, ṣùgbọ́n ọ̀kan ní àǹfààní àgbèrè lónìí torí ká lè bá wọnú ìtàn bàbá. Ẹ bàbá wọn máa ọ̀rẹ́ mi kan ní sọ nǹkan kọ̀ wá yé ń sí. Ó ní kí àwòdì òkè ó tó pàyà àkókò níwọ̀n àwòdì òkè kọ ọwọ́ òye mi tó nígbà bá déyìn wọn ẹ̀ nà ń bẹ̀ mi.
Káwòdì òkè tó pàyà àkókò, ọmọ bá ń tẹ̀ mọ́ bá ń sí àrẹ̀ fáwọn èèyàn kí n lè máa dáhùn béèrè. Wọ́n ní káwòdì òkè ó tó pàyà àkókò ọ̀rẹ́ rẹ̀ ń ọ̀rọ̀ ńlá ló sọ, ọ̀rọ̀ ńlá ló sọ. Káwọ́ àmọ́ kọ̀ wá pa òwe ń délẹ̀, ìbínú ló fi sọ̀rọ̀ ní ọ̀jẹ̀ o.
Ó ń bínú ni. Ó ń bínú ni.
Ìtọ́rọ̀ òwe náà, òwe tó ṣe pé òwe tó lágbára.
Ọ̀rọ̀ ṣe bíi fàǹfà ni ọwọ́ abínú kábòdì òkè kí ala kò yé sí.
Káwòdì òkè tó pàyà àkókò, ọmọ tó bí ó ti tógi sọ. Ìní ìparí rẹ̀, ọmọ tó bí ti tógi sọ. Káwòdì òkè tó pàyà àkókò, ọmọ tó bí ó ti tógi sọ. Sọgbọ́n Ọlámilékan.
Káwòdì òkè tó pàyà àkókò, ọmọ tó bí ó tógi sọ.
Àkókò ìmọ̀ ń gbẹ́ igi, inú ihò igi ni wọ́n máa ń kọ́lé sí, ibẹ̀ ni máa ń gbé. Ìyá rẹ̀ sì ní ní ọmọ rẹ̀ wá kéré nígbà tí àwòdì òkè yún àṣà ńlá ni wọ́n máa ń pè láwòdì, àṣà ńlá tàbí ìdì tó fi pàyà rẹ̀. Ńgbọ́ àwọn á wò pé ọmọ rẹ̀ ò tó gí sọ pé à káwòdì òkè tó pàyà àkókò, ọmọ tó bí ti tó gí sọ. Ìdí ń sọ ni pé kí bàbá mi ó tó kú láyé o, ó ti fi nǹkan lẹ̀ fún mi. Àwọn alágbára máa sọ pé ẹ má rò pé bàbá mi ti kú, akin lèmi náà o. Àwọn oníṣègùn á máa sọ, àwọn ọmọ oníṣẹ́ ọnà pàtàkì a sì máa sọ pé káwòdì òkè tó pàyà àkókò, ọmọ tó bí ti tó gí sọ.
Ọ̀rẹ́ mi tó sọ náà, ọmọ alágbára ni àṣẹ tí ń sọ fún wa ní bàbá.
Ọ̀kàrẹ̀ Saheed Oníbùdó ti darapọ̀ mọ́ wa, wọ́n ń kí wa pé olùkọ́ àgbà, ẹ kú ètò, ẹ má bá wa ṣí àrẹ̀ bẹ́ẹ̀ ṣe ń darapọ̀, ẹ máa ṣí àrẹ̀ fún àwọn èèyàn. Ọ̀wárí abala tá a ti wá wà ń Ájàràtù Adébísí nílùú Ìlọrin, òun ló so nígbọ̀wọ́ abala wọn. Ìyàwó Ájàràtù Adébísí nílùú Ìlọrin, òjá dọ́dọ̀ wọn kó tó di pa àmọ́ bá ètò lọ.
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Àjàràtù Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Àjàràtù Adébísí. Wọ́n náà ṣe làìdá bá ń forí sánpọ́n láti gòkè jákè jábútẹ́ tílẹ̀ ń lọ ìdàn lórí àṣeyọrí gbogbo. Tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ ń so wẹ́rẹ́. Kákárí bọnú òwà tánràn ti ń ṣe ni. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò tó sì fàṣírí lílò rẹ̀ hàn àwọn kan láti ṣọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Àjàràtù Adébísí, Ọlọ́ṣun ti wà tipẹ́ tó sì jẹ́ wípé omi ni aṣẹ̀dá ní kí wọ́n fi máa ṣèwòsàn. Bí wọn náà bá fura pé tí ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Àjàràtù Adébísí. Ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí ní Ìyànà Alágbẹ̀dẹ, gáràjì Ọ̀fà, ilé bàbá Ọ̀fà, àti ní Arárọ̀mí phase 2, Àjàdí Ọlọ́mọdá village, Oko Olówó, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Àjàràtù Adébísí sórí 09025029362 àti 08032714011. Àjàràtù Adébísí, àlà funfun gbòò nítòsùn.
Àlà funfun gbòǹtòsùn tó. Kọ́ládé Adé Káyọ̀dé òun náà ti darapọ̀ mọ́ wa, wọ́n ń kí wa pé a kú iṣẹ́, ẹ ṣé o, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa, gbogbo yín náà ni à ń rọ́wọ́ yín. Ọlámílẹ́kan.
Bàbá.
Ẹ tẹ́ bá tó wá fẹ́ pé Àjàràtù Adébísí, ẹ lè pè é sórí +2348127152319. Lẹ́ẹ̀kan sẹ́ lè pé Àjàràtù Adébísí sórí +2348127152319. Ìlú Ìlọrin ni Àjàràtù Adébísí wà. Ọlámílẹ́kan, àwa bọ́ sí abala ìwádìí ìjìnlẹ̀, ibi tá a ti máa ń sọ ìtàn. Ọlámílẹ́kan.
Bàbá, mò ń bẹ pẹ̀lú yín bí.
Ó ní pé mo mí kanlẹ̀.
Bàbá, mò ń bẹ pẹ̀lú yín.
Ìtàn tí mo fẹ́ bẹ̀rẹ̀ yìí, ó lè jẹ́ apá 10 ní òní, ó sì lè dé 15 àti ìlé sọ.
Ó dún bẹ́ẹ̀ ju ti bá a lọ nù.
Ìtàn ńlá mo fẹ́ sọ yìí, mo fẹ́ sọ ọ̀rọ̀, mo fẹ́ káwọn èèyàn mọ bí tá a ti bẹ̀rẹ̀, ká sì ṣọ́ra, ká wá wo ìtàn akọni ńlá, ká wá kọ́gbọ́n, ká wá kẹ́kọ̀ọ́. Ilé ayé pé gba o, ilé ayé sì pé 20. Tó bá rò yí pé O ti rí ayé tán, irọ́ lọ pa o. Tó bá rò pé o ti rìn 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 rìn, o ti momi ọgbọ́n, irọ́ lọ pa o. Mo dúpẹ́ o lọ́wọ́ amójú ẹ̀rọ mi, lẹ́tọ́rà, mo dúpẹ́ o. Oníbàwá tó papọ̀ tí gbogbo ẹ̀ fi ń tò ní fi ń já geere. Ìtàn tí mo fẹ́ pẹ̀jùbà rẹ̀ yìí, mo ti rí àwọn akọni nílẹ̀ Yorùbá tó ṣe wípé àwọn gangan ní ẹ̀rù. Mo ti rí àwọn akọni nílẹ̀ Yorùbá tó ń ṣe wípé àwọn gangan ní ẹ̀rù jẹ̀jẹ̀. Ọ̀kan pàtàkì ní ìtàn tí mo fẹ́ sọ yìí o. Ìtàn ta ni? Ìtàn ńlá ni. Ẹ wá wo ẹni tí wọ́n bí tó ṣe wípé ó dìde nínú àtàpàdé, nínú wílà, nínú ìlò, ó pàpà wá jẹ́ èèyàn, ó lóko, ó fowókọ rẹ̀ sílẹ̀, ó kọ rẹ̀ ò parẹ́. Mo kí ọ o, Teslim, àwọn ọmọ rẹ látò ó sábàdànù, mo kí ọ, ìlú London ni bàbá ti ń kàn sí mi. Ọ̀kàrẹ̀ o, ọmọ ọ̀run ajẹ́lẹ̀ Babátúndé, ẹni tó so nígbọ̀wọ́ ètò tòní tó ṣagbátẹrù ẹ̀ nu. Ọmọ Túndé, ọmọ ọ̀run ajálẹ̀ nílùú UK, òun ló ṣe agbátẹrù ètò tòní. Wà náà o, tá a bá fẹ́ ṣe agbátẹrù, torí pé orí apá bíi 15 ní lọ, ìgbà Ọlọ́run bá tó ní kó parí ni a sì máa lo bíi wákàtí kọ̀ọ̀kan lójúmọ́ kọ̀ lọ́jọ́ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ káwa náà ó dìde. Ọlámilẹ́kan.
Bàbá.
Ìtàn lé òǹgbẹ a sì máa gbẹmí nígbà ń bá rí ìtàn míì tí ń bá rọ́pọ̀lọpọ̀ àwọn akọni tí wọ́n ti lóko àmọ́ tó kọ wọn parẹ́, tí n bá ti rọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ṣe pé wọ́n ti jẹ́ èèyàn àmọ́ tí àgbo kọ wọn mọ́ lónìí, ò tó máa bá ń jù ú mọ́ tó bá ń jù ú bẹ̀rùn. Kò sí tàmí tí mo fẹ́ sọ lónìí o. Ìtàn alágbára Ààrẹ Ọ̀nà Kakanfò nílẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò tó kọ rẹ̀ mi gbogbo ilẹ̀ Yorùbá tìtìtì, tó lóko táwọn òyìnbó wárí fún, tí àwọn alágbára àgbà tiẹ̀ gbà fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òyìnbó sọ nípa rẹ̀. Kódà Bishop Ajayi Crowther, ẹni tó tú Bíbélì sí Yorùbá, ó fojú rẹ̀ ẹni tí mò ń sọ yìí, wọ́n sì jọ jókòó, ọgbà ìtàn lẹ́nu rẹ̀. Mo ti sọ fún yín, olùwádìí ìjìnlẹ̀ Laji Abbas, èmi ò ní bá wọn pa àlọ́ mọ́tàn, ìgbẹ́ ìtẹ̀yẹ̀wò yẹ́bẹ́yẹ́bẹ́. Kò sí tẹ̀lé méjì tí mo fẹ́ sọ, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè. Ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè mo fẹ́ sọ. Mo fẹ́ ká kọ́gbọ́n o, ẹ wá kọ́gbọ́n o, ẹ wá kẹ́kọ̀ọ́. Ìwọ tó fẹ́ kó èèyàn jọ, ìwọ tó jálágbára, ìwọ tó jẹ́ olówó, Ọlámilẹ́kan.
Bàbá.
Lónìí olónìí mò ń fi gbogbo ẹnu sọ, èyí tí ì rí olówó ọlọ́rọ̀ bíi ti Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Gẹ́gẹ́ bí ìwádìí ìlú rẹ̀, ìgbà tó di ọlọ́lá tán, ìlú Ìjàyè, èèyàn tí bẹ́ẹ̀ jẹ́ 50,000, 50,000 ní population ìlú rẹ̀. Ọjọ́ jàkúta tá à ń pè lọ́jọ́ Jímọ̀, tá à ń pè lọ́jọ́ Ẹtì, Kúrúnmí máa ń bọ́ gbogbo ìlú lọ́sọ̀ọ̀sẹ̀, lẹ́ẹ̀kan lọ́sẹ̀ yóò sì bọ́ gbogbo ìlú bá fún ìgbà 52 lọ́dún. Oúnjẹ ọ̀fẹ́, ohun mímu ọ̀fẹ́, òǹkàlùkù ọ̀jẹ̀ yóò yọ ẹ̀ ń bá tó wá níjà wọ́n jẹ. Ṣé Dangote bó ṣe lówó tó só lè bọ́ Kánò lọ́sọ̀ọ̀sẹ̀ pé yàrá Kánò, oúnjẹ tẹ́ mọ̀ jẹ lọ́fẹ̀ẹ́ àti ìgbà pẹ́ lówó, àfìgbà tẹ́ bá tó fẹ́ràn ìlú yín. Bó bá ṣe pé ọba ní ọ́, ìjọ lè bọ́ọ̀lù rẹ bí? Bó bá ṣe pé ààrẹ ní ọ́, ìjà àwọn ọmọ orílẹ̀-èdè ìjọ lè bọ́ wa? Bó bá ṣe pé gómìnà ní ọ́, ìjọ lè bọ́ wa bí? Bó bá ṣe pé ọba ní ọ́, ìgbàlá tó gbà yí pé ọlọ́lá bíi Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló yẹ kó wọnú àkọọ́lẹ̀ ńlá pé Kúrúnmí ṣerú ẹ̀ o. Ìwádìí ìjìnlẹ̀ ni àwọn òyìnbó kọ́, gbogbo àwọn oníwádìí ìjìnlẹ̀ wọn kọ́. Kúrúnmí ń bọ́ ìlú rẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Àtúrà nìkan o tó tún dẹ́rú ẹ̀ wò lẹ́yìn Kúrúnmí o, lẹ́yìn Kúrúnmí. Orí ibi tí Kúrúnmí tó ní ibi tí ń kó nǹkan ìṣúra rẹ̀ sí, wọ́n ní éékà ilẹ̀ 10. Sọ pé plot ilẹ̀ kọ̀ọ̀kan mẹ́fà ní ń bẹ nínú Ní éékà kan.
Éékà kan.
Ká wá sọ wípé 60 plots of land ibi tí Kúrúnmí máa ń tọ̀ nǹkan dúkìá rẹ̀ sí, tó kó pamọ́ sí, tó kó nǹkan ẹ̀ṣọ́ rẹ̀, nǹkan ọlá rẹ̀, owó dúkìá rẹ̀ sí. Ilé ìṣura tiẹ̀ bẹ́ẹ̀ ń pè ní báǹkì tiẹ̀ ní tó kó bẹ̀ nu.
Ọkọ̀ jẹgbẹ́.
Kìí sóúnjẹ o, àwọn nǹkan ìṣura téèyàn fi ń safẹ́. Ṣùgbọ́n báwo ni Kúrúnmí sì bẹ̀rẹ̀? Ó yẹ ká sọ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn òpìtàn lẹ́nu wọn ò kò lórí ìpìlẹ̀ Kúrúnmí. Ọlámilẹ́kan.
Bàbá, mọ̀ ń bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n ìwà yàn bẹ̀bẹ̀ rẹ̀ dáadáa. Wa tá a bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa jù ú káàkiri àgbáyé. Ẹ jẹ́ káwọn èèyàn darapọ̀, ẹ jẹ́ káwọn èèyàn darapọ̀ mọ́ wa. Mo sì dúpẹ́ o lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ o lọ́wọ́ Túndé ọmọ ọ̀run ajẹ́lẹ̀ ní ìlú UK, òun ló ṣe agbátẹrù ètò ti òní. Àwa náà tá a bá fẹ́ ṣe agbátẹrù, ẹ jẹ́ á pè mí lẹ́yìn ètò, ẹ pè mí káwa náà ṣe agbátẹrù. Á rí pé gbàtà ṣe ń tọ́ lọ, àwọn èèyàn mẹ́ta sọ ìtàn Ìbà Olúyọ̀lé, àwọn èèyàn bíi mẹ́ta láti UK, láti Amẹ́ríkà, àwọn ni wọ́n ṣe agbátẹrù rẹ̀ tá a fi lè ṣe, torí pé àwa náà a sì dúpẹ́. Mò ń dúpẹ́ lọ́wọ́ àtìlẹ́yìn ẹ̀yin èèyàn, mò ń dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan ni. Mò ń bọ̀. Tó gẹ́gẹ́ bí ìpìlẹ̀ Kúrúnmí, àṣà ń wáyé, á ní bàbá, á ní ìyá, á ti nílùú tí wọ́n ti bí ni. Wọ́n lè bí yàn. Ìlú Ìbàdàn la wà lónìí o, ìlú Ìbàdàn la wà ní agbègbè Òkè Adú. Wọ́n lè bí yàn nílùú Ìbàdàn, wọ́n lè bí yàn ní Òkè Adú ní Agodi géètì Ìbàdàn, kọ́mọ̀jọ ọmọ Ìbàdàn àbí Ìbàdàn ni, kó ṣe pọ́ ọmọ Ìjẹ̀bú ni, ó lè jẹ́ ọmọ Ìkẹ́lẹ́, ìlú ẹ̀gbọ́n mi nù Lukman Olújìmí lórílẹ̀‐èdè Amẹ́ríkà, àpadà sí ibú òní bọ́. Ó sì lè jẹ́ ọmọ Ṣàgámù, ìlú ọ̀rẹ́ mi pàtàkì pàtàkì Apẹ́lógún Sulaiman ní orílẹ̀‐èdè kìlí lòún wà, Apẹ́lógún Sulaiman bẹ ní UK. Ó sì lè jẹ́ ọmọ Àgọ́ Ìwòye lọ́dọ̀ ọ̀rẹ́ mi Abímbọ́lá, ọmọọba Abímbọ́lá, ọmọ Àgọ́ Ìwòye ní Belgium ló wà, àpadà sí ibú òní bọ́ láéláé. Ṣùgbọ́n àwọn èèyàn kọ́kọ́ gbà yí pé ìlú Ìkòyí la ti bí Kúrúnmí. Ọlálékan Sóǹdè.
Mò ń de bàbá.
Ìlú Ìkòyí sọ wáyé, ìlú Ìkòyí tá à ń sọ ohun ìní Ìkòyí ilé sórí Ìkòyí tí ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, Ìkòyí igbó là ń pè níjọ́un, torí pé agbègbè igbónú Ìkòyí tí tá à ń sọ agbègbè pápá ni. Ìsẹ́yìn bẹ́ńbẹ́, Ìsẹ́yìn odò, Ìsẹ́yìn odò ń bẹ́ńbẹ́ náà ń jọ̀hún. Sọ wá rí Ìkòyí Ìkòyí ilé, tó bá ti dé ìlú Ògbómọ̀ṣọ́, ọwọ́ tó bá ti débi Kakí lọ́lọ́ fẹ́ wọ ọkọ̀ tí ń lọ sí Ìkòyí ilé, ibẹ̀ ló ti wọ ọkọ̀, kò yẹ kó lè ju bí àpò kan lọ tí ó gbé ọ débẹ̀. Ibi tí Oníkòyí tẹ́ gbà pọ̀ wọlé sí pé orí rẹ̀ oyin ti pé bò ọ̀nbẹ́ńbẹ̀dùn ní olónìí. Ìlú wọn la ti wá bí i. Ta wá ní ìyá rẹ̀? Wọ́n ní Ọya bí Ààrẹ Ọ̀nà Kakanfò Ọya bí ìló bí ìyá rẹ̀. Wọ́n wá ní Oníkòyí ìló bí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí.
Oníkòyí gangan.
Ọba Oníkòyí ló bí.
Oníkòyí tán lọ wọlé náà ni.
Irọ́ nǹkan o, nǹkan kìí ṣe Oníkòyí Ìyàndá o àkọ́kọ́ o, ìyẹn Oníkòyí Ìyàndá àkọ́kọ́ kọ́ ìtàwọn kan fọwọ́ múnú. Mo sì wá dúpẹ́ o lọ́wọ́ olùwádìí ìjìnlẹ̀ bàbá mi Ọlọ́rundáre Gabriel Ògúntómísìn. Àwọn ti ṣiṣẹ́ ìwádìí jìnnà. Tábà yọwọ́ àwọn bíi Reverend Samuel Johnson kúrò, bàbá yìí ṣiṣẹ́ ìwádìí jìnnà lórí Kúrúnmí. Gbogbo àwọn nǹkan èlò màtíríà tó yẹ kó ló kójọ nípa Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí lára àwọn ìwé tẹ́ ẹ lè rà tẹ́ ẹ ròdòdó ọ̀rọ̀ ní láìsí àlọ́. Èyí tẹ̀mí fi yàtọ̀ nu á tọ́ka àwé, á sì já mọ́ àwọn ìwé tá a lè rírà, tá a lè gbádùn ẹ̀, táfi lè mọ̀ yìí pé ẹja dìde ká gbéṣẹ́ ìtàn lárugẹ, kì í ṣe pé ká máa wá máa pa àlọ́, ojúlówó ìtàn ni ká sọ. Ọjà táwọn èèyàn sọ, wọ́n ní ọmọ Ọya bí ni, wọ́n ní ọmọ Oníkòyí ni nídìí bàbá Ọlálékan sọ ń dè é.
Mò ń de bàbá.
Àmọ́ irú ọ̀rọ̀ báyìí lọ́dọ̀ àwọn òpìtàn nígbà tí ààrẹ Kúrúnmí gò kú sí láyé kábí pé bàbá o ẹ̀gbọ́n ṣé bẹ́ẹ̀ ló ti rí, àwọn kan láwọn ò tún wá gbà. Ọ̀wá inú àwọn àgbò òpìtàn tó ti kọjá, irú wọn náà ni àtàbá tó ní ká mú àwọn àgbò òpìtàn tó ti kọjá, á mú ẹ̀sọ́ Òjó, olóyè ẹ̀sọ́ Òjó nílùú Ṣakí, gbàdà ìlú Ṣakí ni bàbá ìgbà tí ń bẹ láyé. Òun náà gbìyànjú púpọ̀ nígbà tí ń bẹ láyé nípa ìtàn ìlú Ìjàyè àti Kúrúnmí. Òun náà rí nǹkan fẹsẹ̀ lé. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìtàn tá a wá máa ń sọ yìí, ìtàn máa wá máa ń rújú.
Ọlámìlẹ́kan sọ̀ ń gbọ́.
Mo ń gbọ́, ìtàn máa rújú.
A sì máa takora wọn. Ọ̀pọ̀lọpọ̀ wá àwọn àgbà òpìtàn wọn ò fẹ́ fara mọ́ pé bó ṣe rí nù. Àkọ́kọ́, àwọn àgbà òpìtàn wá jóyè wáyé pé ẹ̀rí Kúrúnmí tá à ń wí yìí o gangan, Kúrúnmí gan kìí sorúkọ. Ó ní tó fa Kúrúnmí mọ̀ ń bọ̀ ń bẹ̀. Fáyẹmí Àjàdí Ìgò lorúkọ rẹ̀. Ọ̀kọ́lẹ̀ Ọlámilékan.
Fáyẹmí Àjàdí.
Fáyẹmí Àjàdí Ìgò lorúkọ rẹ̀. Ní tó gbọ́ nínú Ọlámilékan, mo sọ sẹ́ẹ̀, àníbi tẹ̀mí bàtà kan ní fi ìtàn sí. Mo dé láti wá ká aṣọ lójú àwọn èèyàn ni nípa àlọ́ tí wọ́n máa ń pa. Ọ̀wá rí bàbá rẹ̀, bàbá rẹ̀ fúnra bàbá tó bí ojú oní bàbá aláwo pọ́nbélé ni. Ọlálẹ́mí lorúkọ bàbá rẹ̀. Ọlálẹ́mí Àjàó Ọ̀gọ́ lorúkọ bàbá rẹ̀. Ọ̀sẹ̀ pọ̀ náà nínú ọkọ̀ kìnìún náà tó bá fẹ́ pè é nígbà wọn bí níjọ́ tẹ́tẹ́ kọ́ mẹ́ jáde, Fáyẹmí Àjàdí Ọ̀gọ́ náà wọ́n pe òun náà kó tó ó ní tọ́fà tó fi wá ní ìgò. So ti kọ́lẹ̀ Ọlámilékan.
Kọ́ bàbá.
Sọ wá rí ìyá rẹ̀, Ìgè Àdùbí lorúkọ ìyá rẹ̀.
Ìgè Àdùbí.
Ó ní tí mo fẹ́ fà tí mo fi tó lọ ọbẹ̀ wọn o. Ìgè Àdùbí lorúkọ ìyá rẹ̀. Ó wá rí bàbá tó bí Kúrúnmí, ìtàwọn àgbájọyé wa ni wípé ọmọ ìlú Òkò ni o, kì í ṣe ọmọ Ìkòyí o. Sórí nǹkan ìtàwọn amúdé kò yìí ń sọ o, méjèèjì náà lágbéyẹ̀wò pé ọmọ ìlú Òkò ni, kì í ṣe ọmọ ìlú Ìkòyí. Sọ wá rí ìyá tó bí wọ́n wá ní rárá o, kì í ṣe ọmọ Ọ̀yá bí Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọ́n ní Ìgè Àdùbí yìí o, ọmọ Ilé Ifẹ̀ ni o. Ayélabọ́lá sì ló kọ bàbá rẹ̀. Àwọn ẹbí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí táwọn sọnù àṣà lè mọ̀ yóò sọ ju ọ̀sọ́ lọ. Lẹ́yìn tó jẹ́ lórí ẹbí tó sọ ọ̀rẹ́ ní nǹkan bí ọdún 1975, sọmọ pé ó ti lé lógójì ọdún báwọn.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ṣé ọ̀rọ̀ ṣé kò yẹ ká lè gbàgbọ́? Ó sì ti dàgbà. Bóun ọ̀bá mọ Kúrúnmí, ọmọ Kúrúnmí sì ni bàbá rẹ̀ tàbí bàbá rẹ̀ kejì, wọ́n mọ Kúrúnmí tí wọ́n sì jẹ́ ìtàn àtẹnudẹ́nu. So ti wá rí báwọn, àti wá rí ní ìsinyìí pé Kúrúnmí o, ọmọ ìlú Òkò ni, lẹ́gbẹ̀ẹ́ Ògbómọ̀ṣọ́ ni Òkò ń wà. Ojúlówó ìlú Ọ̀yọ́ ni tààràtààrà lẹ́gbẹ̀ẹ́ Òkò.
Ìyá rẹ̀ lọ́mọ Ilé Ifẹ̀.
Ìyá rẹ̀ lọ́mọ Ilé Ifẹ̀. Ṣùgbọ́n ìta àwa fi lè bá ọ̀tún wí, tá a fi lè bá òsì wí ni wípé ìtàn sórí ìtàn ó máa ń lágbára púpọ̀. Ó wá lè jẹ́ pé láti Òkò, láti Ìkòyí ìní baba ńlá rẹ̀ ti wá sí Òkò. Sọmọ pé ẹ̀ṣọ́ ni wọ́n, wọ́n á máa jagun kiri, wọ́n á máa sí kiri. Ó wá lè jẹ́ pé láti ibẹ̀ ni baba ńlá rẹ̀ ti wá. Àwọn tá a bá ẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ máa bá wa ṣíà rẹ̀ fáwọn èèyàn, ẹ máa bá wa fi sọwọ́ sáwọn èèyàn káàkiri àgbáyé káwọn náà darapọ̀ mọ́ wa. Bàbá rẹ̀ ó wá pẹ̀lú bó ṣe jẹ́ pé babaláwo ni Ọlálẹ́mìí tó jẹ́ bàbá rẹ̀, ó wá fẹ́ràn sí àgbẹ̀, àmọ́ múṣẹ́ babaláwo, gbogbo àwọn ọmọ rẹ̀ ló wá jẹ́ akọni. Sọwárí ìké wá ṣèyá rẹ̀ nìkan ni bàbá rẹ̀ fẹ́, àmọ́ ìyá tiẹ̀ ìkúnlẹ̀ 13 ló ní. Kúrúnmí wá ní àbígbẹ̀yìn gbogbo wọn, àbíkú wá yọ lẹ́nu. Nínú ọmọ 13, 5 péré ló dúró. Sọ pé 8 ni ló ti lọ, ló ti jáde láyé o. Sọ wá láwọn 8 yìí, àwọn kú, wọ́n bí wọn lábìíkú. Ibi tó rúkọ sí wá wánu. Nínú àwọn 5 tó wá dúró, ẹyọ kan jẹ́ obìnrin. Kúrúnmí wá láǹfààní láti wà nínú àwọn ọkùnrin, òun wá ní àbígbẹ̀yìn gẹ́gẹ́ bíi táwọn ẹbí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí sọ. Mo kí yín o, gbogbo ẹ̀yin ẹbí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí Ìjàyè ní Ìjàyè Kúrúnmí ní ìlú Abẹ́òkúta. Kí wá ní gbọgbá tí ẹnìkan sọ ọ̀rọ̀ kan nínú àwọn tí ń ṣètò lórí rédíò, ó ní ìjà fi pè ní Kúrúnmí ni wípé nígbà tí wọ́n bí tán, ikún wá jáde, ẹranko ikún ó wá jáde ní ìdí ìyá rẹ̀, náà wá ní Ikúnrunmí. Irọ́ o, kò rí bẹ́ẹ̀ o, orúkọ àbíkú ni o, ikú run imí.
A máa ń pe àbíkú ní Ìgbẹ́kọ̀yí. Ìgbẹ́ ìmí náà là ń pè ní ìgbẹ́ Ìgbẹ́kọ̀yí, wípé oríṣiríṣi okò àwọn àbíkú: dúró tì mí, dúró sí mi, ró tì mí, ọmọ ṣèkínní kan bámbámbám. Àwọn okọ̀ tí wọ́n fi lè mọ tó pé okọ̀ ọ̀sán ni wọ́n máa ń fún wọn ní wọ́n á ní pé ẹ̀ bá pọ̀ jù báyìí lọ, ikú ló run yín, 13 lẹ̀ ẹ̀ bá jẹ́. Orúkọ àlàjẹ́ ni ìyá rẹ̀ ní mọ́ nígbà tó bá ń yọ ọ̀pọ̀ làbí kẹ́yìn. Àbá ti síwọ́ ọmọ gá pé bẹ́ẹ̀ ṣe bí ilẹ̀ ń dúró, àbámọ́ ti bí wọ ikú ló run mí. Ọ̀ wá rí Kúrúnmí nígbà wá ní kó dàgbà, ó wá gbájúmọ́ iṣẹ́ àgbẹ̀ púpọ̀ ju iṣẹ́ ogun lọ. Inú wa máa bí àwọn ẹ̀gbọ́n rẹ̀ pọ̀ lẹ́ni alápámọ́síṣẹ́. Wọ́n kà pé ọ̀lẹ ni máa ń ṣiṣẹ́ àgbẹ̀ nígbà náà, àgbẹ̀ tó ti dowó nú o. Torí nílẹ̀ apá òkè ọya, àwọn tó lọ sí tẹ́ lọ ṣe ájì, púpọ̀ nínú wọn àwọn àgbẹ̀, ìdá lọ́nà 80, 70% àwọn tó lọ ṣe ájì, àwọn àgbẹ̀ tó fowó ara wọn lọ ní tẹ́ lọ ṣe ájì lọ́dún yìí. Nígbà tó ń jẹ́ ti ń sùn wá bọ̀ lórílẹ̀‐èdè, tí iṣẹ́ àgbẹ̀ ti ń pè wá, ìtọ́jà dẹrú Amẹ́ríkà tá a fi dẹrú gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú ni pé apó oúnjẹ tiwa tì á lọ́rùn oúnjẹ nílùú òkèèrè. Ìrẹsì Ìgànmú ti ń bẹ, ọ̀fadà ti ń bẹ, ìrẹsì Iléṣà ti ń bẹ, ìrẹsì kìnnìkan ti ń bẹ, àwa gbìn ìrẹsì mọ́ nílẹ̀ Yorùbá lónìí. La sì wá ẹ̀yìn la sì wá o. Àwọn gómìnà wa wọn ò ṣe dáadáa fún wa, pọ̀rọ̀ sí àgbẹ̀ rọ wọn ń pa o, wọn ò mójútó sí àgbẹ̀ o. Ìrẹsì mélòó là ń gbìn bí ká dá ọkọ̀ iṣu tá ìlú Ìbàdàn wọ́n ń gbin iṣu jọ, gbogbo ọ̀nà Ìjàyè, gbogbo Abẹ́òkúta, gbogbo Ọ̀yọ́ ni, gbogbo Ọ̀ṣun ni wọ́n ń gbin iṣu, àwọn ìran Ìjẹ̀ṣà ń gbin iṣu, gbogbo ẹ̀dà mọ́ kòkó wa dà. Àmódìdí ọ̀rọ̀ bòmíì nu. Nígbà wá rí báyìí, ìníkùnrùnmí fi wá sá. Apá kan wá ní sísá tó sá, Ìkòyí lọ sá lọ, àmọ́ apá kan ní kò rí bẹ́ẹ̀ o, Èsì Ẹ̀lẹ̀, Èsì Ẹ̀lẹ̀ ń ló sá lọ. Sórí ìlú Èsì Ẹ̀lẹ̀ o ń bẹ lẹ́gbẹ̀ẹ́ Ìkòyí. Àwọn ọmọ Ìkòyí náà ni wọ́n tẹ ìlú Èsì Ẹ̀lẹ̀. Ìjà ló dé láàrin àwọn àgbẹ̀, ibi táwọn èèyàn ti gbà pé lóòótọ́ àgbẹ̀ ní Kúrúnmí nù. Ìgbà ìjà dé láàrin wọn, àwọn àgbẹ̀ wá kóra wọn nígbà tí Oníkòyí ń jayé ọlọ́ba lé wọn lórí. Wọ́n wá lọ tẹ ìlú Ẹ̀sí Ẹ̀lẹ̀. Nígbà wọ́n wá tẹ̀, ìgbà tálàáfíà wá gbà wá gbà tí wọ́n gbà fọba tí wọ́n parí aáwọ̀, wọ́n wá fi ìlú ń ṣe bíi àgọ́gun láti máa ṣọ́ àwọn ọ̀tá orílẹ̀ mi tó bá fẹ́ gbóúnjẹ, tó bá fẹ́ gbógun wọ Ìkòyí. Ìdínú àwọn èèyàn àgbàgbà yìí pé nígbà tí ó yá tí Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí dé ìlú Èsì Ẹ̀lẹ̀, bó ṣe pé ìlú Ìkòyí náà lọ́wọ́ kọ́ dúró sí, wọ́n lọ bẹ̀rẹ̀ sí ní wá gbájúmọ́ sí ọdẹ àtogun jíjà. Bóun náà ṣe di ẹ̀ṣọ́ nù, bó ṣe di kí ni ẹ̀ṣọ́. Toróyè tó jẹ nílùú Ìkòyí, ó jẹ Ààrẹ Ọ̀nà Òde. Kí mo pè é? Ààrẹ Ọ̀nà Òde. Tó bá Ààrẹ Ọ̀nà Kakanfò ń bẹ, ó jẹ́ fún Oníkòyí, torí pé Ìkòyí ẹ̀ṣọ́ ń bẹ, ẹ̀ṣọ́ Ìkòyí wà, méjèèjì yàtọ̀ síra wọn. Ẹ̀ṣọ́ Ìkòyí ń bẹ, ẹ̀ṣọ́ Ìkòyí ilé àwọn tí wọ́n ń jà fún Aláàfin. Ìkòyí ẹ̀ṣọ́ ilé àwọn tó yẹ pé àwọn ẹ̀ṣọ́ tí Oníkòyí gan fúnra rẹ̀, tọ́rọ̀ ọba aládé ńlá lóníkòyí náà. Àmọ́ ní ìlú Ẹ̀sí Ẹ̀lẹ̀, wọ́n ní Kúrúnmí ní balógun wọn ń bẹ. Kí mo pè é?
Nílùú Ẹ̀sí Ẹ̀lẹ̀, Kúrúnmí ń balógun wọn ń bẹ.
Bẹ́ẹ̀ ni, nílùú Èsì Ẹ̀lẹ̀, Kúrúnmí ní balógun wọn.
Mo sì ní ìbéèrè kan tí.
Ó yá, béèrè kí n tó máa tẹ̀síwájú, torí ìtàn ń gbà mí, ìtàn ń gbà mí.
Ẹ ìgbà tẹ́ fẹ́ kí àwọn ẹbí Kúrúnmí lẹ́ẹ̀kan, ẹni ẹ kí mo ní ẹni ẹ kẹ́yìn àwọn ẹbí Kúrúnmí lọ Abẹ́òkúta, kọ̀ wá yé mi sí pé ẹ mo bẹ́ẹ̀ sọ pé ẹ kí àwọn ẹbí Kúrúnmí ìlú Ìjàyè.
Ìjàyè Abẹ́òkúta ni. Ìjàyè méjì gan ní ń bẹ lábẹ́òkúta, kódà àwọn kan tún ní Ìjàyè mẹ́ta ni, ṣùgbọ́n mo sì ń bọ̀ ńbẹ̀ nù tán. Ọgbọ́n nǹkan sọ ma pé ogun lọ́sọ àwọn Òwu di ará Abẹ́òkúta, Òwu èéṣẹ̀ gbà, Òwu àtẹ̀gbọ́ ọ̀pápọ̀. Bẹ́ẹ̀ náà tàwọn Ìjàyè ṣe rí. Àwọn Ìjàyè ti Kúrúnmí ni o, kìí ṣe Ìjàyè ti Kúkúdí o. Àwọn Ìjàyè Kúrúnmí, àwọn èé ṣe, wọ́n èé ṣe Ẹ̀gbá, Ọ̀yọ́ ni wọ́n. Ìjàyè Kúkúdì, Ìní Ìjàyè ti Ẹ̀gbá. Ọlámilẹ́kan, ṣé o rò pé ìtàn kékeré mo fẹ́ sọ ni? Ìtàn tá a gbọ́ tó sọ pé a tuntun máa tún gbọ́ ni ìtàn tó báyìí tí ṣe pẹ̀lú ògùn Ọlọ́run náà ni wọ́n máa lọ sórí YouTube Ìtàn Yorùbá. Ẹ mọ̀ rí lórí YouTube Ìtàn Yorùbá táwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ̀mí ìta ti ṣe, ẹ mọ̀ bá ń bẹ̀ bẹ́ẹ̀.
Ìkejì ni pé àwọn tán jẹ́ gbọ̀n jagunjagun táwọn náà gbajúmọ̀ làwọn náà ni tán fi lè ń fi Kúnmi ṣe yẹ pé sí àgbẹ̀ ní í ṣe tó yà apá igbó kọ tiẹ̀.
Ọ̀kàlẹ̀ sọmọ pé bórí ọba bórí oní ọba sunwọ̀n, ẹni tí ọba dáa fún lẹ́kọ̀ọ́ ẹkún ní oṣù kúrò nìbàdàn. Ó mú mi rántí Ọláníyì Àfọ̀njá tí máa ń ṣeré àti ìkejì rẹ̀ lọ́ọ́ wò tán bí wọ́n ṣe kúrò nílùú wọn. Wọ́n látọ̀yọ́ wọ́n tàtàyé débàdàn, wo bí wọ́n ṣe lo Èkó wá wo oríire ńlá tí wọ́n ṣe. Bí wọn ò bá lé ọ́n bì.
Weather yẹn ti change.
Ẹ ní bínú ni ojú òpó wa ló ṣe bákà máa dúpẹ́ àti padà sórí agbègbè. Ọlọ́run ó ṣàánú wa ni. Yorùbá sì ní bọ́wọ́ eku bá ṣe mọ ilé ṣe fi ń bọ́ ojú. Ọlọ́run ṣe àwa náà lè rówó kára kínní ìtẹ́ máa ń gbé kalẹ̀ wọn alápòtí wọn tí ọmọ jẹ́ á máa lo àtagbà tí ọmọ jágere. Sọwárí nílùú Ìkòyí tó wá lọ, aáwọ̀ ńlá kan ti ń bẹ ńlẹ̀ nílùú Ìkòyí.
Tó jẹ balógun.
Aáwọ̀ ńlá ń bẹ ńlẹ̀. Sọ pé ìbéèrè tó béèrè lẹ́ẹ̀kan nípa ti àwọn ẹ̀gbọ́n rẹ̀ pé àgbókọ wọn.
Pé àwọn náà ń fi Kúnmi ṣe pé ọ̀lẹ ní níbi lọ ń ṣe àgbẹ̀. Àṣẹ pé jagunjagun làwọn náà já àgbókọ tiẹ̀.
Ẹ̀ tí kì í bá ṣe yí pé ó wù mí láti dá ọkọ ìyá Kúrúnmí àti ọkọ bàbá Kúrúnmí, èèyàn mélòó ló mọ̀ pé Ìgè Àdùbí ọmọ Ilé Ifẹ̀ ni ìyá rẹ̀, tó sì mọ̀ pé Ọlálẹ́mí ló kọ bàbá rẹ̀, gbójú bàbá aláwo oníṣègùn ránran ni? Èèyàn mélòó ló mọ̀?
Kódà bẹ́ẹ̀ ti ṣe sọ pé Fáyẹmí Àjàdí Ìgọ́ ló kọ Kúnmi, mélòó la wá tá a mú
Èèyàn mélòó ló mọ̀ ní Fáyẹmí Àjàdí Ọ̀gọ́?
Kúnmi Kúnmi la mọ̀ sí Bàbá ẹ tún wá ní Kúnmi nǹkan bí àlàjẹ ló tún jẹ́ fún.
Ọ̀gọ́ ni Ọ̀gọ́. Ẹ ni mo fi sọ̀túnmọ́ rẹ̀ pé ó kọ àbíkú ni ikú run imí pé tó adúpẹ́ o, ikú run mí pé imí rùn lára rẹ̀ ẹni ò ṣe kú mọ́. Pé láyé ijọ́ àwọn ó soríṣiríṣi ètùtù, wọ́n lè ní wọ́n fi ìgbẹ́ yí lára kí wọ́n lọ gbé sórí àtàn lọ́ba di ikú kọ̀ yìí kò sọ́kọ́, orúkọ àbíkú ni. Kò kú mọ́, orúkọ àbíkú ni. Nígbà wá rí báwọn, àmọ́ wàhálà kan ti ń bẹ́ńlẹ̀ nílùú Ìkòyí. Kí ló sì fa wàhálà wọn? Oníkòyí Ìyàndá tí ó jẹ́ Oníkòyí, àwọn Oníkòyí Ìyàndá tó tẹ ìlú Ìkòyí, ó ní aya méjì ló ní. Aya mélòó mo ló ní?
Ó láya méjì.
Orúkọ àgbà ilé máa ń jẹ́ Láyéjì lórúkọ rẹ̀. Òun wá bí ọmọ mẹ́fà, márùn wá jẹ́ ọkùnrin, ẹyọ kan jẹ́ obìnrin. Sọ́ǹgbọ́ o, márùn jẹ́ kíni?
Márùn jẹ́ ọkùnrin.
Ẹyọ kan jẹ́ obìnrin. Ọwọ́ á tún ní aya kejì, ìyún wa máa ń jẹ́ Àṣàbọ̀. Òun ló wá bí Òjó Aríọrí, ọmọ kan ṣoṣo tó ń bínú, kò bí míì. Sọwárí nígbà tí Oníkòyí Ìyàndá gbéṣẹ̀, àwọn ọmọ tí Láyéjì ní wá ń jẹ Oníkòyí, wọ́n ń tò tẹ̀léra wọn, wọ́n ń tò tẹ̀léra wọn. Nígbà tí àwọn yóò fi gbéṣẹ̀ tán, Òjó Aríọrí ti jáde láyé. Kàkà kí ìgbà tó wá di ọkàn sáà kọmọ Òjó Aríọrí ọjẹ, wọn ò gbà pé àwa nìkan láàmú jẹ lọ sósọdà bẹ́ẹ̀.
Bàbá kan náà ni wọ́n.
Òye kó igun wọn ti digun méjì, wọn mọ jẹ ni nítorí lè mẹ́yìn márùn tẹ́ fi pin láìra yín tẹ́lẹ̀ kọ́ ọ̀wọ́ kókó mọ́ ẹ fáwọn náà jẹ́ bẹ̀, wọn wá gbà títí tó fi wá dìgbà ayé Aláàfin àwọn Oníkòyí Adégún, Olúkòyí tó lágbára tó sì gbajúmọ̀ ni. Ọ̀wáyé lásìkò ìgbà náà ó wá wà, Ìkòyí wá ń bá Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá ṣe. Gbogbo ilẹ̀ Yorùbá, gbogbo àwọn alágbára ní ọlá àti ẹ̀yẹ àwọn Aláàfin Ọ̀yọ́ ti sú. Sunday wọ́n wá wòye pé kí làwọn ó ṣe, àfi kí àwọn gbìyẹ́. Nígbà táfọ̀njá wá gbìyẹ́, mo fẹ́ rọra gé pépèpé ń bẹ̀ ni o. Wọ́n wá ń gbógun ti wọ́n ń gbógun ti Ọ̀yọ́, wọ́n ń dìtẹ̀ Aláàfin. Ó wá di ayé Aláàfin Àmọ̀dù.
Tí Ìlọrin wá fi agídí mú pé kó wá kí àwọn tí wọ́n á fi agídí wé láwàní fún un pé kó má dádé mọ́, ó ti di mùsùlùmí, wọ́n fagídí mú gba Ìsìláàmù. Aláàfin Àmùdó wá padà sọ́yọ́, wá gbé àwọn alágbára. Ìyá yóò mọ̀ gbọ́dọ̀ jẹ mí gbé, gbogbo ẹ̀yà alágbára ilẹ̀ Yorùbá ẹ dìde o. Nínú àwọn tó wá pè, ó pe Adégún Oníkòyí, ó sì wá pé ó pe kí lorúkọ ẹ̀, Kúrúnmí ń bẹ nínú wọn.
Nígbà tó kùn balógun ẹ ló ń balógun.
Òun ni balógun èsì ẹ̀lẹ̀, ó sì ní ààrẹ ọ̀nà òde Ìkòyí. Ó sì wá pé alágbára kan tí ń bẹ ní àgọ́ ọ̀jà, òun ni Àtìbà, tó àpàwájà Aláàfin Àtìbà, tó wá sọ àgọ́ ọ̀jà di Ọ̀yọ́ Àtìbà lónìí. Àmọ́ ńgbà wọn wá lọ bá Ìlọrin jà, ogun àbùsí wọn ń lọ, kìí ṣogun ogun àbùsí. Wọ́n tún ọba tó pè wọ́n lógun, wọ́n tún ń dìtẹ̀ rẹ̀ débi pé ogun yìí wá rọ́pá. Ìlọrin sà ń ṣẹ́gun lórí ogun ni, Ìlọrin ń ṣẹ́gun lórí ogun. Àmọ́ wọ́n ní má gbẹ́kọ̀tọ̀ ọ̀tá rẹ̀ jìn, kó má sì pé wọ́n lọ́wọ́ pàpà wá já bẹ́ẹ̀. Nígbà tá a wà lọ tá a wà bọ̀, Oníkòyí náà bá bógun lọ, Adégún òun náà bógun ọ̀tẹ̀ lọ. Lílọ tó wá lọ́hùn sọmọ yìí pé tí ọba kan bá gbéṣẹ̀, kódà kó jẹ́ baálẹ̀, aáwọ̀ wà lórí pé mi ni màá joyè. Bẹ́ẹ̀ sì ni àwọn oríṣiríṣi ìtàn la máa gbọ́. Ìgbà wọn wá wú ìtàn lẹ̀ látọjọ́ tó ti pẹ́ pé ẹ̀hẹ́n, àwọn ọmọ Òjó Aríọrí igun tí wọ́n wá wú tàn kalẹ̀ pé a nígbà o, báyìí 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 o, àwa láàjẹ́. Ibi tí wàhálà ti wá ṣẹlẹ̀ nu. Apá kan ní ṣùgbọ́n kí Adégún, nígbà Adégún gan fẹ́ jẹ iná ni wàhálà yìí ti ṣẹlẹ̀. So tó rí báwọn, nígbà Adégún náà tó fẹ́ jẹ Oníkòyí, wàhálà yìí ṣẹlẹ̀. Aláàfin wa ń fara mọ́ kí Òjó Aríọrí àwọn àrọ́mọdọ́mọ tiẹ̀ ọ́ jẹ, ẹ ti ń ṣe Síyanbọ́lá, káàrọ̀ ọmọdọ́mọ rẹ̀ ọ́ jẹ. Nígbà tí ó wá rí báwọn, Síyanbọ́lá wá lọ bá Oníkò Aláàfin lọ́yọ̀ọ́. Oníkòyí ibi tí ọ̀tẹ̀ tí wá bẹ̀rẹ̀ nu, ọ wá wá àtìlẹ́yìn àwọn Ìlọrin. Àwọn èèyàn rí i pé Oníkòyí Adégún ṣe àtìlẹ́yìn fún Ìlọrin, wọ́n ọmọ pilẹ̀ pé láti dáàbò bo orí ìtẹ́ rẹ̀. Bí gbogbo ọ̀pọ̀lọpọ̀ ìlú láyé lónìí ṣe máa ń sásábẹ́ Amẹ́ríkà, àwọn kan sásábẹ́ Russia tẹ́ bá ti ṣe tí ọ̀dà. Nígbà tí ìbá ṣe tí ọ̀dà, kí làbùrọ̀ sásábẹ́ Amẹ́ríkà sí tí màá wá bàbá ń gbẹ́jọ́. Irú ẹ̀sìn làwọn olóṣèlú wa máa ń ṣe, tẹ́ ń pè ní godfather, godfather, irú ẹ̀ wọ́n máa ń ṣe. Ọ̀tẹ̀ ni wọ́n wá ń ṣe tó wá dá wàhálà lẹ̀. Nígbà Adégún wá kú, lọ́wọ́ á di wípé ìlú Ìkòyí tó wá bẹ̀rẹ̀ wàhálà wọn lórí pé á jẹ Oníkòyí, á jẹ Oníkòyí. Ọlámilẹ́kan, o ò tí ì gbọ́ nǹkan kan nípa ọ̀rọ̀ ìtàn Ìkòyí, ẹ gbọ́ nǹkan kan. Ẹ jẹ́ n kàn sí ìyá wa Ajaratu Adébísí, ara àwọn tó ṣe tẹ́ ń gbé ìpolówó ọjà wá sórí ètò ìnù lónìí. Àwa náà a lè gbé ìpolówó ọjà wa wá o, a lè gbé ìpolówó ọjà wa wá.
Ó yá, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Ajaratu Adébísí fún wòsàn ìbílẹ̀ tó péye lọ́dọ̀ Ajaratu Adébísí. Wọ́n náà ṣe làìdá bá ń forí sánpọ́n láti gòkè jákè ń jábútẹ́ tílẹ̀ lọ́ ìdàn lórí àṣeyọrí gbogbo. Tọ́gẹ̀rẹ̀ tó ti ń sọ àgbààgbà fúnni jẹ́ ń so wẹ́rẹ́. Kákárí bọnú òwà tánràn ti ń ṣe ni. Ìṣòro wo ni wọ́n ní tó rò pé kò látúnṣe? Túnú Ọlọ́run ló déwé, Ọlọ́run ló dégbò, tó sì fàṣírí lílò rẹ̀ hàn àwọn kan láti ṣọmọ aráyé lóore. Bíi Olúfadé Fọláṣadé tó ń jẹ́ Ajaratu Adébísí, Ọlọ́ṣun ti wà tipẹ́, tó sì jẹ́ wípé omi ni aṣẹ̀dá ní kí wọ́n fi máa ṣèwòsàn. Bí wọn náà bá fura pé tí ń ṣẹlẹ̀ sí ọ yìí ṣojú lásán, má bora rẹ mọ́lẹ̀ o, yára tètè lọ kàn sí Ìyá Ọ̀ṣun Ajaratu Adébísí, ẹni Ọlọ́run yàtọ̀ sáwòṣe o. Ẹ lè rí Olúfadé Fọláṣadé Ajaratu Adébísí ní Ìyànà Alágbẹ̀dẹ, gáràjì Ọ̀fà, ilé bàbá Ọ̀fà, àti ní Arárọ̀mí Phase 2, Àjàdí Ọlọ́mọdá Village, Oko Olówó, nípínlẹ̀ Kwara. Ẹ sì lè pe Olúfadé Fọláṣadé Ajaratu Adébísí sórí 09025029362 àti 08032714011. Ajaratu Adébísí, àlà funfun gbòò nítọ̀sùn.
Bó ṣe nínú o, ẹ̀já kẹ̀ sí Ajaratu Adébísí. Ìlú Ìlọrin ni Ajaratu Adébísí wà, Ọlọ́sùn ni. Tí wọn náà bá fura sí ọpẹ́ tó ń ṣe òṣojú lásán, ẹ lè pe Ajaratu Adébísí sórí +2348127152319. Lẹ́ẹ̀kan sí, +234 812715231 9. Ajaratu Adébísí kò gbọ́ èdè òyìnbó, ó gbọ́ èdè Yorùbá díẹ̀ rẹ̀ torí pé ilẹ̀ Benin Republic ní Kútọ́nù la bí sí. A lè fi ohùn ránṣẹ́ sí lórí WhatsApp àbí ká pè é, ká má tẹ àtẹ̀ránṣẹ́ lóyìnbó, kò gbọ́ èdè òyìnbó. Ọlọ́sùn ni ìyá wa Ajaratu Adébísí. Ọlámilẹ́kan, ìbéèrè wo lọ wá ní lórí ìtàn tòní?
Mo rí i pé Kúrúnmí kì í sóun gan lọ́fẹ̀ẹ́ tẹ ìjà ìdó bẹ́ẹ̀ ṣe ń bá sọ, àbóun ló tẹ̀jà yìí ń dó ni.
Ọ̀kadì Ọlámilẹ́kan, ó rí i pé gbogbo ìtàn Kúrúnmí tí mò ń sọ láàrin Òkò, Ẹ̀sí Ẹ̀lẹ̀ àti Ìkòyí ìnìtàn rẹ̀ tí mò ń sọ. Ọlámilẹ́kan, kí n tó dé Ìjàyè rárá, sóun ló tẹ̀jàyè àbọ̀ nǹkan ní yọ́ tẹ̀jàyè, á mọ̀mọ́ bá lọ bí apá bíi márùn-ún tí ó bá fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Ọlámilẹ́kan, Kúrúnmí mà kọjá bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí Kúrúnmí ṣoore fún wọn mà tó foore sún Kúrúnmí ní tí Kúrúnmí náà wá fi di kànáńjẹ́gbọ̀n. Ìtàn Kúrúnmí ju bó ṣe rò lọ, ìtàn Kúrúnmí ju bó ṣe rò lọ, nítorí pé apàjùbà rẹ̀ lónìí ni nísìfẹ́ kọ́ ọmọ bá fọkàn dé o. Apàjùbà rẹ̀ lónìí ni pẹ̀lú ògbọ́n náà, torí pé a tún ṣètò lórí tẹlifíṣàn, lórí rédíò Thrill FM 103.5 nílùú Ìbàdàn, Thrill FM 103.5 lálẹ́ ọ̀la. Kò dí ti ìrọ̀lẹ́ ọ̀la lọ́wọ́, á tètè ṣètò. A bá ti parí bí báyìí náà látò tamara, ó tún di Thrill FM nu, á tún lọ ṣètò lórí rédíò. Àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run, apá kejì ìtàn ààrẹ Kúrúnmí á gbọ́ lọ́la o. Ṣé apá kìíní la gbọ́ lónìí? Ojú tá a fi wo apá kejì, ojú náà ò ní fọ́ o. Etí tá a fi gbọ́, etí náà ò ní di o. Nínú àlàáfíà ni àwa ń pè yín èèyàn, ẹ ṣe alátìlẹyìn fún wa, ẹ kàn sí wa, torí wípé ẹni tó ṣe agbátẹrù ti òní, apá kìíní yìí nìkan ló ṣe agbátẹrù rẹ̀. Láti ṣe agbátẹrù àwọn tó kù, ẹ pè wá, á ṣàlàyé bá a ṣe ṣe fún wa. Ẹ jẹ́ káwa náà ó lọ́wọ́ sí àṣà ọ̀tọ̀ nígbà yìí lẹ̀ ń pariwo pé olùkọ́ àgbà ó tọ́jọ́ mẹ́ta o. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Teslim Ààrẹ Látòsà, ọmọ Ààrẹ Látòsà ló ṣùgbọ́n ìlú London ni wọ́n wà. Wọ́n kí wa, wọ́n ní ẹ kú àgbà, ọpọlọ yín kò ní dàrú, àṣẹ o, àṣẹ o. Ọ̀kàrẹ̀ o. Ellen Òjó, àwọn náà ti ń darapọ̀ mọ́ wa, wọ́n ń wò wá kété. Ellen Ṣọma, wọ́n ń wò wá kétékété láti ìlú Èkó, láti ìlú Èkó. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká dìde káwa náà. Ẹ jẹ́ ń wo àwọn tó ti kàn sí wa. Ẹ jẹ́ sáré káwọ àwọn tó ti kàn sí wa, ká lù wọ́n lẹ́gbẹ̀ẹ́ ẹnu. Ìbàdàn Hill and People, àwọn náà ti kàn sí wa, wọ́n tẹ̀ ti bá wa share rẹ̀ dáadáa. Bákan náà ni Lynn James Balo, mo kí ọ. Túndé ọmọ òrùn ajẹ́lẹ̀, àwọn wọn ṣe alágbàtẹrù ti alẹ́. Bákan náà ni mo kí Oyèdìran Oyèrìndé Ọláìyá, ìgbàgbé Ajíbádé Wàsíù. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé, mo dúpẹ́. Àtẹ̀yìn gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá, pẹ̀lú ògo Ọlọ́run o, láago 6 lọ́la iná ní apá kejì ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Kúrúnmí ìní àtúpàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas. Lẹ́ẹ̀kan sí o, tẹ́ bá fẹ́ pè mí, òǹkẹ̀rọ tẹ́ fi pè mí ẹ̀hán, tẹ́ bá fẹ́ kàn sí mi tó láti ẹ̀ ti gbàgbé, òǹkẹ̀rọ tẹ́ fi kàn sí wa iná ní +234 82 +234 X023687432, tàbí ẹ sì tún lè kàn sí mi lórí ẹlẹ́ẹ̀kejì yìí, +234 +234 328 55888. Òun náà ni mo ti tẹ̀ sí ojú agbágbé wa yẹn. Ẹ jẹ́ ká kàn sí wa, káwa náà ṣe alátìlẹyìn fún wa. So ẹ ṣé pọ̀ o, ẹ ṣé pọ̀. Oyèrìndé Ọláìyá, wọn làwọn ò lè dúró mọ́. Ẹ á pàdé lọ́la pẹ̀lú ògo Ọlọ́run. Ọba mi dágbére fún àwọn aráalé, Ọlámilẹ́kan.
Nígbà tí tó fi dọ̀la, akéwògbé yín pé ire la fi pàdé, àwa lẹ́ẹ̀ máa bá ẹ̀yin lẹ́ẹ̀ máa bẹ́ wa. Ire o.
Tó mo wá kí amójú ẹ̀rọ mi o, lẹ́kítọ́rà mi pàtàkì pàtàkì. Gbogbo ìgbà ọ̀ ń lọ location ni, ọ̀ ń lọ ya fíìmù ni, ọ̀ ń lọ ṣiṣẹ́ ni. Tó Ọlọ́run máa fi àlùbáríkà ṣiṣẹ́ rẹ o. Òun ló bá wa mú dúró, tó bá wa tó gbogbo ẹ̀ papọ̀ tó fi já geere. Tó títí ọ̀la tá a tún pàdé o, ire o.